Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa sọdá lọ sí abala eléyìí tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire. Òun là ń pè ní abala bó ṣe ń lọ, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní a fẹ́ máa pẹ̀kẹ́lù. Bẹ́ẹ̀ ni, ní tòní, ẹni tó bá mojú Ògún wọn náà ní mọ̀ pa obì nírè o. Ọ̀gá mi wà nílé agbára pẹ̀lú mi. Àwọn ni wọ́n sì máa bá wa dá sí àwọn bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n mọ̀ yànnàná bí àwọn nǹkan ti ń ṣẹlẹ̀ àti irú ọkàn, èròǹgbà àti ibi tá a tún gbé kà. Ṣe é mọ̀ pé Yorùbá pé bí ẹrù bá kọ òkè tó kọ ìsàlẹ̀, ó níbi tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀ràn tó mọ oyún inú ìgbín, ó níbi tí wọ́n máa ń gbé kà. Ọ̀gá mi wà níbí pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, àwọn la gbà lálejò lónìí. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Olúṣọlá Aliu. Ọ̀gá mi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé gan, ṣe
Ẹ ṣeun tẹ́ ẹ bá ní wáàyè.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ọ̀gá wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ènìyàn wa, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lágbo òṣèlú, bẹ́ẹ̀ ni, mínísítà fún olú ìlú orílẹ̀-èdè wa, ìyẹn ní Àbújá, ìyẹn Barrister Nyesom Wike, òun ló ti gba Alhaji Atiku Abubakar nímọ̀ràn. Alhaji Atiku Abubakar ló ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè yìí, tó sì tún jẹ́ olùdíje sípò ààrẹ nínú ètò ìdìbò tí a ṣe kọjá ní ọdún 2023. Mínísítà Wike ló ń sọ pé Alhaji Atiku Abubakar pé pẹ̀lú ọjọ́ orí wọn tí wọ́n ti ń súnmọ́ ọmọ 80 ọdún báyìí tàbí bí ó ti ń lé kíún, pé kò yẹ kí Alhaji Atiku kó tún máa sọdá láti ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí òmíì gẹ́gẹ́ bí Alhaji Atiku ti máa ń ṣe. Ó ní ṣe ló yẹ kí Alhaji Atiku kúkú dúró lójú kan pé tó kán fi ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe ojú kan làdá ní. Ó ní ṣùgbọ́n bí àwọn ṣe ń wòye pé ó dàbí ẹni pé gbogbo èròǹgbà Alhaji Atiku Abubakar látàrí àti di ààrẹ òun ni ó fà á tí Alhaji Atiku Abubakar tí wọ́n fi ń sọdá láti ẹgbẹ́ òṣèlú kan sí òmíì. Ǹjẹ́ irú ìmọ̀ràn yìí tí ó ṣe ìtẹ́wọ́gbà lágbo òṣèlú? Pé olóṣèlú kan gba olóṣèlú mìíràn nímọ̀ràn pé kó má sọdá láti ẹgbẹ́ kan síbòmíì.
Ẹ ṣeun púpọ̀. Lákọ̀ọ́kọ́, kó tó di pé màá fèsì sí ìbéèrè yẹn, mo fẹ́ kí a wo ètò òṣèlú ní àwọn orílẹ̀-èdè tó kù, nítorí tá bá ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ ní àpẹẹrẹ tí a mọ̀ fi gbé yẹ̀wò síra wọn. A ní orílẹ̀-èdè tí à ń wo àwòkọ́ṣe wọn, orílẹ̀-èdè Amẹ́ríkà wà ńbẹ̀, orílẹ̀-èdè UK wọ́n wà lára àwọn orílẹ̀-èdè ọ̀hún. Ṣé bí àwọn orílẹ̀-èdè méjèèjì tá à ń sọ ìbọn yẹn ń ṣe ọ̀rọ̀ òṣèlú wọn, òun ni à ń ṣe òṣèlú wa níbí. Ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè UK fún àpẹẹrẹ. A mọ̀ pé lóòótọ́ ẹgbẹ́ méjì gbòógì ló ṣe pàtàkì ní orílẹ̀-èdè UK, ìyẹn Conservative àti Labour. Ẹ bá sì wò, ẹ́ rí wípé àwọn méjèèjì yìí náà ní àlàkalẹ̀ ètò ìṣèlú tá à ń pè ní ideology. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí èmi, gẹ́gẹ́ bí ẹnìkan, èròǹgbà mi pé bóyá bí mo ṣe fẹ́ ṣe ìjọba tí n bá débẹ̀, ó lè yàtọ̀ sí titi yín. Ohun tí ideology tí ó jẹ́ nìyẹn. Ẹ bá sì wo orílẹ̀-èdè Amẹ́ríkà náà, ẹ rí wípé lóòótọ́ àwọn ẹgbẹ́ òṣèlú tó kù náà wà tí orúkọ wọn ò fi bẹ́ẹ̀ jáde, ṣùgbọ́n eléyìí tó ṣe gbòógì tá a mọ̀, òun náà ni Democrat àti Republican ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà. Ẹ bá dẹ̀ wo àwọn méjèèjì náà, ẹ rí wípé n tí àwọn náà fi ń ṣe ìdarí ìlú, tí wọ́n fi ń ṣe ètò ìjọba, òun náà ni tá à ń pè ní ideology, pé ẹgbẹ́ tiwa o, ìlànà táwa tí àwa yàn láàyò tá à ń gùn lé òun lélẹ̀. Òun lẹ fi rí wípé ẹ rí tí ìjọba kan tó bá ní pé òfin báyìí òun ni a fẹ́ lò, wọ́n gbé òfin yẹn kalẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà ẹgbẹ́ òṣèlú wọn, tí ó jẹ́ pé political ideology wọn, òun náà ṣe gbé ìlànà yẹn sílẹ̀. Tí ẹgbẹ́ òṣèlú kejì bá wá dé, á wá wò pé bóyá òfin tẹ́ gbé kalẹ̀ yìí, ìpalára wà ńbẹ̀, kò bá ìlànà títí wa mu, bá ṣe rò pé ó yẹ kó rí lélẹ̀, òun lẹ ṣe rí tí àwọn náà fi ṣe kí ni, táwọn náà fi gbé ẹgbẹ́ ìlànà òṣèlú tí wọ́n á fi gbé kalẹ̀ sílẹ̀. Òun lẹ fi rí wípé nígbà tí ààrẹ Donald Trump tó débẹ̀, àwọn executive order kan wà tí Biden gbé kalẹ̀ tẹ́lẹ̀, nígbà tó dé, ó da gbogbo ẹnu, ó gbé títí ẹ̀ dé. Nǹkan tá à ń pè ní political ideology nìyẹn. Tá bá wá gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà, A rí wípé ó yàtọ̀ gédégbé báwa ṣe ń ṣe ètò ìṣèjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò agbára ni. Ẹ̀ kí mo ti sọ lórílẹ̀‐èdè ní orí ètò yìí pé àwọn olóṣèlú wa, wọ́n ṣe òṣèlú tàbí kí ni pé bóyá wọ́n fẹ́ ṣe ìjọba ní ṣe pé a fẹ́ sin ará ìlú. Àwọn wá ṣe ìjọba ní ṣe wípé ìmọ̀ ti tèmi ni kí ni èmi náà fẹ́ wà nípò agbára, mo fẹ́ kàn kọ orúkọ mi pé ẹ o, èmi alágbájá ọmọ alágbájá o, mo jẹ ààrẹ, ẹ mo fìgbà kan jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé pé Yorùbá ní àná ní ó júwe òní, òní ní ó júwe ọ̀la. Nígbà tí Alhaji Atiku Abubakar wà ní ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jọ bẹ̀rẹ̀, kò ṣe pé bóyá ẹgbẹ́ òṣèlú PDP náà ló ti bẹ̀rẹ̀, ó ti kọ́kọ́ fìgbà kan wà nínú ẹgbẹ́ òṣèlú AD kó tó di pé ó kọjá lọ sí inú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi jẹ igbákejì ààrẹ sí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ọdún 1999 sí 2007. Kí ni ipa tí Alhaji Atiku Abubakar kó gẹ́gẹ́ bí igbákejì ààrẹ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Ká kọ́kọ́ wò láti bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìṣèjọba wọn tán, tí Yar'Adua bọ́ síbẹ̀, tó ń lọ bẹ́ẹ̀, tó ń lọ bẹ́ẹ̀, tó ń lọ bẹ́ẹ̀, òun ni Alhaji Atiku náà ti wò pé à, èmi náà ní èròǹgbà láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí tó burú bẹ́ẹ̀ kéèyàn ní èròǹgbà láti jẹ, láti ní pé tọ̀, mo fẹ́ díje dupò wọ èyí. Ṣùgbọ́n ìdíje dupò yẹn yóò ní nǹkan tí ó fà á tẹ́ ẹ rí pé à, bóyá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò sì dáa tó o, ṣùgbọ́n mo ní òye tí a ṣe lè ṣe tí yóò fi dáa, àbí à, gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì ìjọba ló ti di tó ti ń dakú rẹ̀ tó ti ń bàjẹ́, ṣùgbọ́n ẹ ní òye, ẹ lè wò pé ó dáa, jẹ́ kí n bó owó ṣe múmú láyà mi sí, jẹ́mi náà díje láti rí i pé a ṣe àtúnṣe rẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wo ti Alhaji Atiku Abubakar, ní ìwòye tèmi gẹ́gẹ́ bó ṣe yé mi sí, èmi ti rí ní tí Alhaji Atiku ń ṣe gẹ́gẹ́ bí ipò pé bí ò bá gbà lógì àfọlẹ́kọ̀rọ̀ ni, mo gbúdọ̀ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Òkè tèmi rí sí nìyẹn tí Alhaji Atiku Abubakar ṣe. Yẹ rí ìmọ̀ràn tí Wike tí ó gba Alhaji Atiku Abubakar, òun ló ti dáa jù. Ẹ dúró sínú ẹgbẹ́ òṣèlú kan, ẹ fi òye yín tẹ́ ẹ ní, ìrírí yín tẹ́ ẹ ní, ipò àgbà tẹ́ wà, ẹ fi tún ẹgbẹ́ òṣèlú yẹn ṣe. Ẹ pe àwọn tí ó bá yẹ kẹ́ ẹ pè ní pétọ̀ pẹ̀lú bó ṣe ń lọ bó ṣe ń lọ yìí, kí ni nǹkan tó fà á? Torí Alhaji Atiku náà, tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n fi ìwé mi ò ṣe mọ́ tàwọn ṣe resignation wọn tí wọ́n fi sílẹ̀, wọ́n dárúkọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti dakúrẹ̀tẹ̀, wọn lágbára tó láti jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò tó ṣe gbòógì. Fún díẹ̀ yìí àwọn kúrò.
Àwọn náà sì wà ń bẹ̀ nígbà tí wọ́n ti dakúrẹ̀tẹ̀.
Ẹ ṣe olóyè kí n sọ wípé èmi rí n tí Atiku Abubakar ń ṣe gẹ́gẹ́ bí pé gbogbo ọ̀nà la gbọ́dọ̀ gbà láti fi dé orí. Ṣe bá mo sọ fún èèyàn kan, mo ní ẹgbẹ́ òṣèlú tó tẹ̀ tún ṣe àkójọpọ̀ rẹ̀ yìí, ADC yìí, tí wọ́n bá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, àwọn náà ní ìṣòro tó bá di ọdún 2027, nítorí gbogbo wọn tí ẹni tí wọ́n ń wá yìí ni wọ́n ń wá pẹ̀lú èròǹgbà.
ìyẹn tí Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ, bàbá wo ìtàn òṣèlú Alhaji Atiku Abubakar, a ó padà lọ sí ọdún 1993 nígbà tí wọ́n díje sí ipò ààrẹ, nígbà tí wọ́n ń ṣe ìbò abẹ́lé fún ẹgbẹ́ òṣèlú SDP. Kingibe, MKO Abiola, Atiku Abubakar àti Pascal Bafyau, àwọn mẹ́rin ni wọ́n ń gbìyànjú gẹ́gẹ́ bí ọmọ òye kó tó di pé ó já mọ́ olóyè Abiola lọ́wọ́, tí wọ́n sì mú Kingibe gẹ́gẹ́ bí igbákejì. Nígbà tí ẹgbẹ́ iṣẹ́ òṣèlú ti sáà yẹn tó tẹnubodò, tí wọ́n tó gbéra sọ lọ́dún 1999, Alhaji Atiku Abubakar wọ́n ti yàn án gẹ́gẹ́ bí gómìnà fún ìpínlẹ̀ Adamawa kó tó di pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wá fà á dìde pé òun ni yóò ṣe igbákejì òun gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Tí ẹ bá wò ní àkókò ọdún 1999 yìí, ipò tí wọ́n yan Alhaji Atiku Abubakar sí jẹ́ gẹ́gẹ́ bí gómìnà. Irú ipò yẹn náà ni ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ló wà nípa yẹn gẹ́gẹ́ bí gómìnà fún ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2002, èdè àìyedè kan wáyé láàrin Alhaji Atiku Abubakar Àti ààrẹ lọ́wọ́lọ́wọ́ yìí nígbà tó jẹ́ gómìnà nígbà náà, Alhaji Atiku Abubakar jẹ́ igbákejì ààrẹ fún Ọbásanjọ́. Níbẹ̀ ni àwọn méjèèjì ti ta kàngbọ̀n pé àwọn yóò ná tán bí owó, tí kan sì sọ fún kejì pé kò ń ṣe nígbà tí òun bá wà láyé tàbí tí òun bá dúró ni òun yóò fààyè gbà láti jẹ ààrẹ lé òun lórí. Bàbá wa wo ìtàn àwọn méjèèjì bó ṣe ń lọ, Alhaji Atiku Abubakar kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, ó wá sí ẹgbẹ́ òṣèlú AC tí Tinubu tó jẹ́ bí aṣíwájú fún. Ẹ dákun, nírú gbogbo àgbà yẹn, nínú gbogbo àkókò yẹn, ṣé Alhaji Atiku Abubakar, ṣé wọn ò ṣe àròjinlẹ̀ tó tọ́ ni?
Bí ò ní sọ pé wọn ò ṣe àròjinlẹ̀ tó tọ́, torí tẹ́ bá wo gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀, ẹ rí wípé tí àwọn ọ̀jọ̀gbọ́n bá fẹ́ wò ó, kò tí sí ìfẹ́ orílẹ̀-èdè nínú ohun tí àgbékalẹ̀, nítorí tí ẹ bá ní ẹ fẹ́ ṣe ìjọba, ẹ lè dá ìjọba ṣe lórí ara yín, ẹ ṣe ìjọba lórí àwọn kan ni. Ẹ lè sọ wípé ó dáa, torí pé mi àti yín àjọ ń ta kàngbọ̀n, kẹ wá wò pé ó dáa, ò ní já síwájú àbí mi ò ní já síwájú. Lóòótọ́ kálukú jẹ́ pé mo sọ rí, mo ní kálukú ní àwọn tó jẹ́ wípé ẹnu tọ́rọ̀ ni, tó jẹ́ wípé tí wọ́n bá dé, tí wọ́n bá ní ẹ̀yin aráàlú àbí ẹ̀yin èèyàn mi o, ibí là ń lọ o, ibẹ̀ náà ni. Kò sí pé ẹja gba bí, nítorí pé wọ́n ti ní ìgbọ́kànlé, wọ́n ti ní ìfọkàntán nínú wọn. Irú nǹkan bẹ́ẹ̀ òun ni irú ìgbọnnu bẹ́ẹ̀ la lè fi ààrẹ wa tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sí, tó jẹ́ wípé lásìkò ìgbà tí wọ́n wà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, a rí wípé kò lè kó ònú ìwé ìtàn láti tí wọ́n bá sọ láti àtàkókò yìí títí di ìgbà tí bèlà ó fi fọn, wọ́n mọ̀ sọ wípé ta ló tún Èkó ṣe, ta ló yí Èkó padà sí bí ó ṣe wà yìí, Bọ́lá Ahmed Tinubu ni. Orúkọ rẹ̀ ní kò nínú ìwé ìtàn. Nítorí ìdí ẹ̀, ó ti ní tí àwọn olóyìnbó ń pè ní political structure ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ pé kò sí ibi tí ààrẹ wa bá ní à ń lọ o, gbogbo ìpínlẹ̀ Èkó ni wọ́n ní pé tọ̀, ibẹ̀ náà ni à ń lọ, nítorí pé wọ́n nígbàgbọ́ pé òun ni ó tún ìpínlẹ̀ Èkó ṣe. Irú àwọn èròǹgbà bẹ́ẹ̀ ló yẹ kí lèmi mọ̀ pé ó yẹ kí àwọn olóṣèlú kí wọ́n ní pé báwo ni a ṣe fẹ́ tún ìpínlẹ̀ wa, orílẹ̀-èdè wa, báwo la ṣe fẹ́ tún ṣe. Ṣé rí Alhaji Atiku Abubakar, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ó dàbí ìgbà pé gẹ́gẹ́ bí n tẹ́ sọ yìí náà, èdè àìyedè tí ó wáyé láàrin wọn yẹn, òun ló sì ń ṣe okùnfà wípé Alhaji Atiku Abubakar náà fẹ́ sa gbogbo ipá rẹ̀ láti rí wípé òun náà fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, nítorí pé ó ti rí gẹ́gẹ́ bí nǹkan wípé ṣé ìtẹ́nìyí sọ, ṣé bẹ́ẹ̀ ni ó ṣe wá ṣẹ mọ́ mi lára àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn tí wàá gbàgbé wípé àti jẹ ààrẹ àti má jẹ ààrẹ kò sí lọ́wọ́ àwọn olóṣèlú, ọwọ́ àwọn aráàlú ló wà. Kí ni ìbáṣepọ̀ tí ìwọ gẹ́gẹ́ bí adarí tí ẹ ní pẹ̀lú aráàlú? Ẹ rí i pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ kan, wọ́n ní nígbà tí Alhaji Atiku Abubakar kúrò yìí, nígbà pé ẹgbẹ́ òṣèlú ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní àlàáfíà ni. Bẹ́ẹ̀ sì ló yẹ kó rí tòótọ́, nítorí wọ́n ti rí Alhaji Atiku Abubakar gẹ́gẹ́ bí aṣíwájú. Ẹ wo olóyè Bọ̀dé George ní ìpínlẹ̀ Èkó, ẹ mọ̀ pé ara àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà ni. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀, wọ́n gbà fún Alhaji Atiku Abubakar, tó fi jẹ́ pé kò sí gbogbo ètò ìpàdé àbí anything tó ní ṣe pẹ̀lú board, Alhaji Atiku Abubakar ò ní yóò dàgbà pé ó ń ṣe púpọ̀ nínú àwọn ìpinnu ti ẹgbẹ́ òṣèlú náà. Òun ló fà á tí ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú Labour Party náà tẹ́lẹ̀, Peter Obi, tó fi fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ ní ọdún 2022, tó lọ sí inú ẹgbẹ́ òṣèlú Labour Party pẹ̀lú èròǹgbà títẹ̀ náà láti rí pé òun di ààrẹ. So àwọn nǹkan wọ̀nyí òun ni ó ṣe ní àwọn nǹkan tó so mọ́ra wọn. Alhaji Atiku Abubakar, ó yẹ kí wọ́n kọ́kọ́ wò ó pé ó dáa, báwo la ṣe kọ́kọ́ fẹ́ tó ẹgbẹ́ òṣèlú, torí tí ò bá sí ẹgbẹ́ òṣèlú, kò sí bẹ́ẹ̀ fẹ́ fa ọmọ yìí sílẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú òfin ìwé
Nínú ìbéèrè tẹ́ béèrè yìí, báwo la ṣe fẹ́ tó ẹgbẹ́ òṣèlú PDP? Ààrẹ jẹ́ òní, ìyẹn Goodluck Ebele Jonathan, òun ló yẹ kó jẹ́ adarí àgbà pátápátá fún ẹgbẹ́ òṣèlú PDP. Títí di àkókò yìí, kò bá wọn ṣèpàdé, kò sì bá wọn dá sí ti ń lọ.
Ààrẹ jọjọ́, ìyẹn ààrẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti fa káàdì ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti fà ya. Wọn ò sì sọ pé àwọn ń padà bọ̀ báyìí. Tá bá túbù ṣe gàdà tá a sọdá, a ó padà lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ igbákejì ààrẹ bíi Nenadi, igbákejì ààrẹ Nenadi Usman. Títí dòní báyìí a ò gbọ́ nǹkan kan. Ẹ dákun, ṣé àwọn wọ̀nyí, ṣé wọn ò ní ipa àti ìpín láti ṣe àtúntò nínú ẹgbẹ́ òṣèlú PDP ni?
Ẹ ṣeun púpọ̀. Àkọ́kọ́ náà, ṣe rí ti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti pẹ́ tí bàbá ti sọ wípé àwọn ti fẹ̀yìntì nínú nǹkan tó ń jẹ́ òṣèlú, pé àwọn ti retire nínú active politics. Ọkàn gbogbo eléyìí tí wọ́n ń ṣe ni pé tọ̀, gẹ́gẹ́ bí àgbà láwùjọ tí a mọ̀ sí elder statement, kò sí bí wọ́n bá ṣe fẹ́ ṣe nǹkan kan ní àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ni àbí àwọn ọmọ òye tán bá fà kalẹ̀ tí wọ́n ò ní lọ ṣe àbẹ̀wò sí pé tọ̀ bàbá, gẹ́gẹ́ bí ààrẹ àná, gẹ́gẹ́ bí àgbà láwùjọ, àwa náà ń díje fún àtìlẹ́yìn wo lẹ fẹ́, onìkan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó ń ṣe lọ́wọ́.
ipò
Ẹ sì rí ẹ tẹ́ bá sì ní ká wo ààrẹ àná Goodluck Jonathan náà, ẹ rí wípé ipò tí wọ́n fi wọ́n sí lọ́wọ́ yìí, o kò nífẹ̀ẹ́ fi àyè lẹ̀ àti àǹfààní láti mọ̀ nípa àwọn ṣe ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wàhálà aáwọ̀ ní àwọn ìpínlẹ̀ orílẹ̀-èdè Áfíríkà tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn tá a mọ̀ sí ECOWAS, àwọn ni ó dàbí ẹni tó jẹ́ adarí fún peace resolution ní gbogbo àwọn ìpínlẹ̀ tí wàhálà bá ti ń wáyé bí orílẹ̀-èdè Mali, àwọn náà ń lead envoy àwọn ECOWAS. So àwọn kinní wọ̀nyẹn yóò ti jẹ́ kí Ọwọ́ wọn kí ó dí.
ọwọ́ wọn dí.
Lóòótọ́ àti ní tí àwọn ẹgbẹ́ òṣèlú náà ti ń pè wọ́n tó dà kó tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú APC nígbà wọn pé kí ààrẹ Goodluck Jonathan padà wá sí inú ẹgbẹ́ òṣèlú, kó tiẹ̀ wá díje du ipò ààrẹ. Ọ̀rọ̀ nǹkan sì ń lọ lọ́wọ́ àti mọ̀ bí gbogbo ó ṣe padà tẹ̀.
Ṣé èyí ò lè ṣeé ṣe torí wọn lè búra fún wọn lẹ́lẹ́kẹta?
Kò ṣeé ṣe.
Kò sí tí ò lè ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Putin ní orílẹ̀-èdè Russia, ẹ mọ ìgbà tó ti tọwọ́ bọ ojú òfin tí wọ́n ti ń yí padà, tí ń yí padà, tí ń yí padà.
Àmọ́ Orílẹ̀-èdè Nàìjíríà la wà.
Kò sí tí ò ṣe tí ò lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlànà tá a gbé gbà òun ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí ẹ béèrè pé báwo ni wọ́n ṣe lè tún ẹgbẹ́ òṣèlú PDP ṣe, ó wà. Àkọ́kọ́ ni wípé wọ́n nílò láti padà sínú kí ni ìwé òfin ẹgbẹ́ òṣèlú wọn sọ. Ṣé mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àfọ́nká ni lédè, ní ẹ̀yà, ní gbogbo nǹkan, láṣà, a yàtọ̀ síra wa. Báwo la ṣe fẹ́ kóra wa papọ̀ tí ò fi ní sí wàhálà èdè àìyedè pé torí pé wọ́n jẹ́ Fúlàní, mo lágbára lórí rẹ̀, torí pé mi jẹ́ Ìgbò, mo lágbára lórí rẹ̀, torí pé wọ́n jẹ́ Tífí, mo lágbára. Ìyẹn kò yẹ kí ó kọ́kọ́ síbẹ̀. Òun ló dẹ̀ fa aáwọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Tán bá padà sí ìpìlẹ̀ pé kí ni òfin ẹgbẹ́ òṣèlú wa, kí ni kí ni nǹkan tí ó sọ, Tán bá lè tẹ̀lé.
ìlànà òfin ẹgbẹ́ wọn, tán bá lè tẹ̀lé.
Àkọ́kọ́, wọ́n gbúdọ̀ mọ̀ wípé àkúnyawọ́ gbúdọ̀ wà láàrin gbogbo ẹkùn tó so orílẹ̀-èdè Nàìjíríà tó dì mú, ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó so orílẹ̀-èdè Nàìjíríà tó dì mú, àkúnyawọ́ gbúdọ̀ wà. Nǹkan tó bá tọ́ sí ẹkùn yìí, ó yẹ kó tọ́ sí ẹkùn yìí náà, ó yẹ kó tọ́ sí ẹkùn yìí náà, ó yẹ kó tọ́ sí ẹkùn yìí náà. Tó bá ti kọ́kọ́ ṣe yẹn, in fact, ìyẹn máa yanjú ìṣòro wọn ní ìdá 80. Nítorí kò ní, ẹ jẹ́ kí n fi ìpínlẹ̀ Ìbàdàn, oyè ọba ìpínlẹ̀ Ìbàdàn, kí n fi ṣe àpẹẹrẹ fún yín. Látìgbà tí wọ́n ti ń jọba ní ìpínlẹ̀ Ìbàdàn, ní ìlú Ìbàdàn, ní ìlú Ìbàdàn, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí pé ó fa wàhálà?
Rárá.
Kò lè fa wàhálà nítorí pé ìlànà ti wà.
Ó ti wà ńlẹ̀.
Ìlànà ti wà tí wọ́n ń tẹ̀lé.
Tí ẹnikẹ́ni ò sì ní lè yẹ.
Kò sẹ́ni tó lè yẹ.
Ṣe tí ò lè yẹ lọ́wọ́ wò. Kò sí pé èmi ló kàn, ó yẹ já lọ sí kínní àlọ́kọ́. Èmi ò tí ì rí lágbàtà tí mo ti mọ̀ pé ń jọba nílùú Ìbàdàn pé wọ́n wá gbé ọba kan lọ kóòtù pé ẹ̀yàn kọ́ ló yẹ kó jẹ, òun ló yẹ kó ṣe báyìí. Ìlànà ti wà. Irú ẹ̀ ní tá à ń sọ nínú ẹgbẹ́ òṣèlú. Tí a bá ti mọ̀ wípé ó dáa o, ẹni tá a bá ti fún ní ìwé ọmọ oyè pé ìwọ lọ ṣojú ẹgbẹ́ òṣèlú wa, a gbọ́dọ̀ gbárùkù tì.
gbogbo wa gbọ́dọ̀ gbárùkù
Tó bá jáwé olúborí, àmọ́ pé tọ̀ ẹ̀bùn oṣù ọdún 4 àkọ́kọ́, kò sẹ́ni tí yóò tọ́ ọbẹ̀ tó dùn wò tí ò ní fẹ́ lásì. Tó bá ti ṣe ọdún 4 àkọ́kọ́, àǹfààní tó wà fún láti ṣe ọdún 4 ẹlẹ́ẹ̀kejì, àṣìgbárùkù tì ọ́. Ṣùgbọ́n tó bá ti parí, ìwọ gan kọ́ ló láǹfààní àti fa ọmọ oyè lẹ̀ lé wa lórí. Torí ẹ̀ náà máa ń dá wàhálà lẹ́nu ẹgbẹ́ òṣèlú.
Òun lè fi rí à ń ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan, à ń bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ẹlẹ́ẹ̀kejì, à ń ṣe kíní. Òun ló fa ti Wike pé Wike ò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Amaechi nígbà tí wọ́n nawọ́ Tinubu sókè nígbà wọn pé Tinubu ló jáwé olúborí o, Amaechi bẹ̀rẹ̀ sí ní sún sẹ́yìn, kò ṣe kò bá wọn kópa títí dàkókò yìí. Torí gbogbo àwọn kinní wọ̀nyẹn, ó yẹ kí ẹgbẹ́ òṣèlú mọ̀ pé lóòótọ́ ìwọ làárẹ̀, ìwọ ni gómìnà, ìwọ ni aṣáájú ẹgbẹ́ òṣèlú gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ rẹ̀. Ààrẹ, ìwọ ni aṣáájú ẹgbẹ́ òṣèlú tó gbé ọ wọlé ní orílẹ̀-èdè lápapọ̀. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé o gbúdọ̀ fa ọmọ oyè lẹ̀ fún wa nígbà tó bá parí ètò ìṣèjọba tiẹ̀. Ẹgbẹ́ òṣèlú ó lágbára lórí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ìwé òfin ṣe lágbára lórí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bó tẹ̀ jẹ́ pé à ń ṣe òfin ọ̀hún báyìí, àwọn kan náà níbi tó fi bá yẹ kó lọ báyìí, wọ́n tì síbí, ìyẹn nǹkan míì tún nìyẹn. Ṣùgbọ́n yẹ kán mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ó lágbára ju ìwọ tó ń ṣe tó wà nínú ẹgbẹ́ òun lọ. Ní tí ẹgbẹ́ bá ní báyìí la fẹ́, ibẹ̀ náà lẹgbẹ́ ń lọ. Tó bá ti di àkókò pé a fẹ́ ṣe ètò abẹ́lé tá a fi yan ọmọ oyè sílẹ̀ kí wọ́n jẹ́ tí wọ́n bá lè ṣe tó jẹ́ wípé àti ibẹ̀ náà sì ni ètò ìdìbò wa tí ó ti mọ̀ ní àṣeyọrí. Tẹ́ bá ṣe ètò ìdìbò abẹ́nú tí ò sí mọ̀gòmọ́gó ńbẹ̀, kò ní sí ohun tí ó fà á tí ọmọ ẹgbẹ́ òṣèlú kan ṣe ní mò ń lọ sínú ẹgbẹ́ òṣèlú tó kù, nítorí yóò ní fọkànbalẹ̀ pé kò sí wàhálà. Mo ń mú àwọn orílẹ̀-èdè tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ǹjẹ́ ẹ ti rí kí wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú Democrat àbí nínú ẹgbẹ́ òṣèlú Republican, kí wọ́n wá parí ètò ìdìbò abẹ́nú, kí ọmọ ẹgbẹ́ òṣèlú wọn kan wá ní bọ́yẹ ṣe ètò ìdìbò yẹn ò dá o, fún díẹ̀ yìí òun ti wọ́n tẹ̀lé lánàá tí à ń lò mọ́, òun lọ sínú ẹgbẹ́ òṣèlú Republican. Ǹjẹ́ ẹ ti rí ẹnì kankan tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí kejì? Nítorí pé wọ́n ṣe ètò, wọ́n tán bá fẹ́ ṣe convention, wọ́n á ṣe convention wọn. Ẹgbẹ́ òṣèlú ni yín tòótọ́, olóṣèlú ni yín, ẹ láǹfààní àti báwọn èèyàn sọ̀rọ̀, ẹ dìbò fún mi o, ẹ máa ṣe báyìí o, máa ṣe kíní o, ìyẹn wà ńbẹ̀. Ara àwọn ètò òṣèlú ni. Ṣùgbọ́n tó bá ti di àkókò tó yẹ kí a ṣe ètò ìdìbò, gbogbo ilẹ̀ ti wá, mo ti gbọ́ tẹnu rẹ, mo ti gbọ́ tẹnu kejì náà, èmi ni mo ní ìpinnu ọ̀hún láti wò pé ẹ fún mi láàyè kí n pinnu mi pé ẹni báyìí mo fẹ́ kó gbé àsíá ẹgbẹ́ òṣèlú wa dání o.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa, ẹ kú àtúntò láti ẹ̀kan.
Ẹ ṣé.
A mọ̀ pé ọ̀kan lára nǹkan tó máa ń jẹ́ kí àwọn olóṣèlú àbí àwọn tó bá fẹ́ díje fún ipò kan tàbí òmíràn tó máa ń jẹ́ kí wọ́n yáyì lójú àwọn ará ìlú, òun náà ni ìfọkàntán, bí àwọn ará ìlú bá ṣe lè fi ọkàn tán wọn sí. Àmọ́ pẹ̀lú eléyìí tí Wike sọ fún Alhaji Abubakar Atiku báyìí pé kó yé ta kánsán láti inú ẹgbẹ́ òṣèlú kan lọ sí òmíràn, ṣé a lè rí wípé ọ̀nà láti mú kí àwọn ará ìlú fọkàn tán ni, àbí pé ó kàn ní láti dáwọ́ ìwà yẹn dúró kó lè fi ní iyì fún ara ẹ̀? Ẹ mọ̀ pé wọ́n pé torí pé ó ti dàgbà lágbà, pé ó ti dàgbà ju ẹni tí ó ń wúrí ìwà bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ló fi léde báyìí. Ṣé ká sọ wípé torí kó lè fi gbé, kó lè fi pọ́n ara ẹ̀ lé ni, tàbí kí àwọn ará ìlú kán lè fi buyì fún, kán lè fi fọkàn tán? Bó lẹ ti ṣe rí sí? Àbẹ̀wò ló yẹ kó ṣe pàtàkì, wo ló yẹ kó ṣe gbòógì gan nínú eléyìí tó wà
nílẹ̀? Àwọn olóṣèlú, kò sí nǹkan tó ń jẹ́ ìfọkàntán nínú dictionary àwọn olóṣèlú. Wọn olóṣèlú ò ṣe fọkàn tán. Olóṣèlú tẹ máa ń sọ fún pé wọn pẹ̀lú bí Wike ṣe ń sọ fún Alhaji Atiku Abubakar pé ẹ mọ́ lọ kúrò ní ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí mi, ẹ̀yìn tí Abubakar ló bọ́ sí kò lè láéláé tẹ̀lé Kò lè tẹ̀lé irú ìmọ̀ràn yẹn wípé nítorí òun ló mọ nǹkan tó ń lé.
Kò lè tẹ̀lé irú ìmọ̀ràn bẹ́ẹ̀.
Lóòótọ́ iyì olóṣèlú ò ní wípé gbogbo ibi tó bá wà, jẹ́ kí wọ́n mọ ipa rere pé lákòókò ìgbà tí ẹni báyìí wà nínú ẹgbẹ́ òṣèlú àbí tó wà ní ìgbọ́nu agbára, ó ṣe bó ṣe yẹ kó ṣe. Àti láwọn olóṣèlú tó yẹ pé ibi tí wọ́n wà tó yẹ pé látìgbà tí wọ́n ti wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún títí dé bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ti kúrò ní ẹgbẹ́ òṣèlú. Ara wọn nírú ààrẹ tá à ń sọ, ààrẹ wa tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí, látìgbà tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú AC kò tí ì kúrò ńbẹ̀. Tí ò bá ṣe wípé wọ́n parapọ̀ ń bá wọn pé bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń ṣèjọba yóò da ẹja ẹ̀ta tán parapọ̀ tó fi wá di ẹgbẹ́ òṣèlú APC, kò tí ì kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ara àwọn kan tí yóò jẹ́ Iyì àti ìwúrí olóṣèlú náà nìyẹn. Tí Alhaji Atiku Abubakar bá lè tẹ̀lé ìmọ̀ràn tí Wike fún pé tọ̀, torí Àtíkù tí mo mọ̀, tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì mọ̀, tí Àtíkù bá díje ní ọdún 2027 tí yóò tún já mọ́ lọ́wọ́, tó bá tún lọ, tó bá tún rò pé ẹgbẹ́ òṣèlú ADC yóò tún fẹ́ ṣe kíní mọ́, yóò tún kúrò ńbẹ̀.
Ìmọ̀ràn yẹn.
Àtíkù nù yóò tún kúrò ńbẹ̀, nítorí pé olójẹ́ kí n sọ wípé ọ̀rọ̀ Àtíkù ti kọjá wípé mo fẹ́ sin ìlú.
Ìlú.
Ipò yẹn ló ń lé.
Ẹ ó dáa, ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu. Ṣé ẹ lè gba ìjọba àpapọ̀ nímọ̀ràn báyìí, àbí àwọn tí wọ́n wà ní ìgbọ́nu ṣe ìṣòfin, àbí tí wọ́n wà nídìí òfin, ṣé ẹ lè gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n mú àtúnṣe bá òfin tó sọ wípé àwọn olóṣèlú ní agbára láti, wọ́n ní ẹ̀tọ́ láti kúrò ní ẹ̀hẹ́n kí wọ́n Bóyá kí ni ìmọ̀ràn yín fún wọn?
Bẹ́ẹ̀ni, láti kúrò ní ẹgbẹ́ òṣèlú kan sí kejì.
Ṣé ó ṣeé ṣe kí wọ́n fi iye ọdún sí pé tó bá ti lè kúrò ní ẹgbẹ́ òṣèlú yìí bọ́ sí ẹgbẹ́ òṣèlú mìíràn, rí wípé ó lo ọdún báyìí báyìí bẹ́ẹ̀, àbí tó bá ti kúrò, nǹkan tó bá lè mú ẹ kúrò, tó ti yí ẹgbẹ́ òṣèlú padà, tó ti kúrò ní ẹgbẹ́ òṣèlú kan sí bí ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ yẹn, tó wá ẹni ẹrú ẹni tó ti kúrò níbì kan, ó bọ́ sí kejì, ó kúrò ní kejì, ó bọ́ sí ìkẹta, pé wọ́n máa fi pèdéke sí pé iye ìgbà tó lè kúrò ní ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn leléyìí o. Ṣé ẹ ní àmọ̀ràn kan tẹ́ lè gba àwọn ìjọba wa?
Ẹ ṣe mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ ìpè ń lọ fún àtúngbéyẹ̀wò ìwé òfin wa.
Òfin.
Bákan náà sì ni mi mọ̀ bóyá tẹ́ bá lórí ẹ̀rọ ayélujára, tẹ́ bá rí ààrẹ kan tó ń pè ní tó ní òun Peter for Nigeria, tí ó jẹ́ pé ẹ rí i pé nǹkan ẹyọ kan tí ó ń tẹnu mọ́ òun náà ni electoral reform, electoral reform. Tí àwọn aṣòfin wa bá lè mójútó electoral reform yẹn, yóò yanjú àwọn nǹkan tó pọ̀ nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí gbígba ìjọba nímọ̀ràn pé ẹ wọ́n kúrò ní ẹgbẹ́ òṣèlú kan, wọ́n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú kan, èmi ò rò bóyá ìyẹn ó yóò ṣe, nítorí ó ti wà nínú àlàkalẹ̀ ìwé òfin wa pé olóṣèlú lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn, ṣùgbọ́n wọ́n fi n tó fà á, tí ó lè fà á àbí tó lè ṣokùnfà rẹ̀ kó tó di pé ó kúrò.
Kò lè ṣeé ṣe. ìwé òfin tó lè fà á.
Kó ṣe pé bóyá òun kàn ṣàdédé kúrò pé gbà tí n ti wọlé àpótí tí mo gbé nínú ẹgbẹ́ òṣèlú yìí, mo lọ sínú ẹgbẹ́ òṣèlú mi rárá. Yóò ní àwọn nǹkan ara àwọn nǹkan tó sì tí ó mọ tó ṣe gbòógì tó wà nínú ìwé òfin ni pé tí aáwọ̀ bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú rẹ tí ẹ wá rí yanjú tàbí tó lè dá wàhálà kalẹ̀,
sílẹ̀.
O lè tìtorí ẹ̀ wò pé èmi ò lọ́wọ́ sí wàhálà tẹ́ ń fà ya, ó ti kọjá ẹ̀mí mi, ẹ jọ̀ọ́, èmi mo ń bá tèmi lọ, ló lè fi kúrò. Ṣùgbọ́n láì ṣe yẹn, kò sí nǹkan tó lè gbéyàn kúrò nínú ẹgbẹ́. Ó ní clause yẹn làwọn olóṣèlú máa ń sá sábẹ́, tó jẹ́ pé tí wàhálà kékeré bá ti ṣẹlẹ̀ pé bóyá party chairman wọn, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú máa fa wàhálà, nǹkan tán lè yanjú láàrin wákàtí bíi mélòó kan, wọ́n wàá sọ di nǹkan ńlá, wọ́n wàá dúró lábẹ́ pé
Wọ́n á wá fẹjú ẹ̀.
Wọ́n ti ní aáwọ̀ ńbẹ̀ yẹn.
Tí wọ́n ti ní aáwọ̀ o, aáwọ̀ wọn sì ti ń ó ti ń ṣèpalára fún mi o, ìwé yín rè, mò ń lọ. Ní tí àwọn olóṣèlú tí wọ́n capitalize lórí nìyẹn. Ṣùgbọ́n àṣe ní pé ẹ̀kan mọ́ kúrò nínú ẹgbẹ́ kan bọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yóò nira díẹ̀.
àbí kán fi pèdéke sí pé
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ìkan lára àwọn ohun tó ń jà rìnrìn ńlẹ̀ òun ni àlejò wa àti ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Olúṣọlá Aliu, ó ní wọ́n ti bá wa yànnàná rẹ̀. Eléyìí tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní ṣe pẹ̀lú èsì ìdánwò ilé ẹ̀kọ́ girama tí wọ́n ṣe, eléyìí tí àjọ WAEC tí wọ́n ti fi èsì rẹ̀ léde lánàá òde yìí. Àjọ WAEC sọ pé àwọn tí wọ́n gba máàkì tó dára nínú ètò ẹ̀kọ́ márùn-ún, tí wọ́n sì pegedé nínú ètò ẹ̀kọ́ márùn-ún, wọ́n ní iye wọn ò ju 38 ní ìdá ọgọ́rùn-ún, ìyẹn 38%. Ìtumọ̀ eléyìí ni wípé láti àtẹ̀yìnwá, èsì ti ọdún yìí o, ó tún burú jáì sí ti àwọn tàtẹ̀yìnwá. Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa àti ọ̀gá mi, Àwọn ọmọ wa ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ o. Wọ́n ní wọn ò tún ṣe dáadáa nínú èsì ìdánwò WAEC tí wọ́n ṣe, ìyẹn àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama o. Wọ́n ní nínú 100 pé àwọn tí ìwọ̀n wọn tó 38, àwọn ni wọ́n ṣe àṣeyọrí nínú ètò ẹ̀kọ́ márùn-ún tí wọ́n gba máàkì tó dára nínú ètò ẹ̀kọ́ márùn-ún. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé. Èwo ni ẹ̀bi ti òbí? Torí inú ilé làwọn ọmọ yìí ti ń jáde lọ iléèwé.
Ṣe rí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ má bínú, wọn ó dá ọ̀rọ̀ yìí mọ́ yín lẹ́nu. Torí bẹ́ẹ̀ ṣe ń wo ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ yìí, bẹ́ẹ̀ bá gbàgbé nígbà tí àjọ tó ń ṣe àmójútó ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga tí wọ́n fi èsì léde nítorí kùdìẹ̀kudiẹ tó wáyé ńjọ́sí, àwọn òbí ní kí ọ̀jọ̀gbọ́n Olóyèdé kó mórí wá o.
Wọ́n tiẹ̀ ní ó kọ̀wé fipò sílẹ̀.
Wọ́n ní kó kọ̀wé fipò lẹ̀. Ta ni ó wàá kọ̀wé fipò lẹ̀ lọ́tẹ̀ yìí? Ṣé àwọn òbí, ṣé àwa òbí, ṣé à ń mójútó àti rán wọn léèwé o? Ǹjẹ́ à ń mójútó ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa? Ǹjẹ́ kì í ṣàfihàn gan-an lélẹ́yìí báyìí pé àwa òbí gan-an adìmẹ́rù o?
Bẹ́ẹ̀ni, àwọn òbí ní ẹ̀bi tiwọn, ṣùgbọ́n ẹ̀bi tí àádìrú àwọn òbí ìwọ̀nba ni.
Ìwọ̀nba.
Ẹ̀bi tó pọ̀ jù ó wà nínú ìlànà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí ẹ̀bi àwọn òbí tí ó ti wọlé ni wípé púpọ̀ nínú àwọn òbí ni ò ní àkókò àti àǹfààní àti yẹ bí àwọn ọmọ wọn ṣe ń ṣe dáadáa sí ní ilé ẹ̀kọ́. A ti rí àwọn òbí mi tó jẹ́ wípé lẹ́yìn tí ọmọ bá dé láti ilé ẹ̀kọ́, wọ́n ó tún gba olùkọ́ mi tí wàá mọ̀ kọ́ nílé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì la rí púpọ̀ nínú àwọn òbí tó jẹ́ pé bọ́mọ bá ti dé, ó ti dé náà nù. Tó kí ló kọ́ lónìí? Kò sí.
Kò sí.
Olójẹ́ ní ẹ̀bi díẹ̀ ó náà là á dìrò àwọn òbí. Kí ló sì yẹ kó rí bẹ́ẹ̀ ni wípé púpọ̀ nínú àwọn òbí ni eléyìí tí yóò lọ oko wá nǹkan jẹ, yóò lọ gẹ́gẹ́ bí bàbá, yóò ti lọ látàárọ̀. Ìyá náà bóyá òwò kan àbí kejì ló ń ṣe. Nígbà tó ọmọ bá dé ṣọ́ọ̀bù ni ó ti bá ìyá rẹ̀ tí ń dá àwọn kọ́sítọ́mà lóhùn, àwọn oníbàárà lóhùn. Ní lábẹ́ bẹ́ẹ̀ náà ni ọmọ ó ti mọ ṣe ìrànlọ́wọ́ tó bá tún lè ṣe fún àwọn lóbi rẹ̀ nínú ṣọ́ọ̀bù pé lórí ọjà títà, ẹ bá ń gbé pálí ṣúgà wá nínú stọ̀, bá ń gbé. Nígbà tí kálukú bá fi délé lálẹ́, kò ní sí àǹfààní àti bó o tiẹ̀ ní ìtẹ́ ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ lónìí, bọ́ọ̀ ni gbogbo ẹ̀. So àwọn ibi tí àwọn òbí tí wọ́n ti ní ẹ̀bi, àti pé ṣé ẹ mọ̀ pé àkókò tá a bára wa yìí, gẹ́gẹ́ bí generation Z tá a mọ̀ sọ pé Gen Z, ó ti kúrò ní ìgbà tó jẹ́ wípé àwọn ọmọ kúrò ní school gẹ́gẹ́ ní àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n kúrò ní school, tán bá délé wọ́n tún wọ́n gbéwé wọn, wọ́n kàwé, wọ́n ṣe láì tẹ̀ sọ pé bí àwọn òbí sọ fún wọn, wọ́n kàwé, wọ́n ṣe gbogbo ẹ̀.
Gen Z,
Ṣùgbọ́n tẹ bá wò ó lọ́wọ́ yìí, àti inú kíláàsì gan ni ọmọ ò ti máa tẹ fóònù tí ò ní kò sí nǹkan tó kàn. Àkókò tá a wà yìí láti rí táwọn èèyàn ń sọ wípé ilé ìwé gan kí ló wà ń bẹ̀, scam ní kàṣàkàkà ní kíní. Ní ló jẹ́ kí n sọ wípé púpọ̀ nínú ẹ̀bi yẹn á dìrú ìlànà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé a ti bí a ṣe ń ṣe ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti fi hàn gbangba, ó ti jẹ́ káwa ọ̀dọ́, àwọn ọmọ ká rí wípé kò sí nǹkan kan tó wà nínú ètò ẹ̀kọ́. Kí là ń kà gan lẹ́yìn nílé ìwé? Kí là ń wá, kí là ń wá lọ ilé ìwé pé kàkàn ní formal education ní gbogbo àwọn kìíní yẹn pé ó jẹ́ ẹ o ti rẹ́ni tó ka tó ní doctorate tó ń sọ̀kadà ni, tó gba àwọn kìíní wọ̀nyẹn òun ló ti wà lórí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ẹ̀kẹ́ ṣàjà lọ school ká kúrò ńbẹ̀, ká ṣe nǹkan tá ṣe pápá ká kúrò. So púpọ̀ nínú ẹ̀bi yẹn ìlànà ètò ẹ̀kọ́ ni. Ibi tí àwọn ìjọba wa tí wọ́n ti get gbogbo ẹ̀ wrong nílànà ètò ẹ̀kọ́ nìyẹn. Àkọ́kọ́, báwo ni ẹ ṣe mójútó gbogbo ohun tí àwọn ọ̀dọ́ nílò láti fi kàwé? Tá a bá ń sọ̀rọ̀ nípa ohun tí àwọn ọ̀dọ́ nílò láti fi kàwé, ara rẹ̀ ní ilé ẹ̀kọ́, yàrá ìkàwé tó múnádóko, tó wà, tó ṣe é wò, ibẹ̀ ló wà. Ibẹ̀ ni àwọn tí ó kọ́ wọn, ara àwọn ètò àwọn, bẹ́ẹ̀ ni, ara àwọn nǹkan tá a nílò fún ètò ẹ̀kọ́ nìyẹn, ara wọn ló wà. Kí ni àwọn nǹkan tí àwọn tí ó kọ́ wọn gan nílò láti fi kọ́ wọn.
Ohun èlò.
Ohun èlò tọ̀ library ni o, torí olùkọ́ náà ó nílò láti mọ kàwé sí láti fi kọ́ ọmọ. Nǹkan tó bá mọ̀ ló kọ́ ọmọ. N tó bá mọ̀, kò sí bóyá fẹ́ kọ́ ọmọ. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ wá. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ nígbà yẹn, ó ní ọ̀gá wa kan. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní ó ní ìlànà ẹ̀kọ́ kan tá à ń pè ní further math. Torí science student ni mí.
Ìṣirò tó gbòòrò.
Ọ̀gá wa yẹn di èní, tí n bá gbọ́ bí wọ́n ti ń sọ further math, mo mọ̀ mi kì í fẹ́ gán kán dárúkọ Inú mi tẹ̀ kí n fẹ́ kán dárúkọ iṣẹ́ yẹn létí mi.
ọ̀gá yẹn. iṣẹ́ yẹn Létí yín.
Kí ló sì fà á? Òní wípé ọ̀gá tó ń kọ́ wa yẹn kò fi taratara kọ́ wa dáadáa. Ìjọ tí mo máa ń sọ fáwọn èèyàn, mo ní òní tó bá ń sọ̀rọ̀ further math, mi ò ní fẹ́ gbọ́ pé further math, màá kúrò tí wọ́n bá ti ń sọ ni. A wà nínú kíláàsì náà ní lọ́jọ́ a ní iṣẹ́ wọn gẹ́gẹ́ bá ṣe mọ́ ni. Ṣé mọ̀ pé n tí wọ́n ń lò fún ìkọ́wé gẹ́gẹ́ bí àwọn textbook tá à ń ṣe, èèyàn ló kọ́. Human error máa ń wà.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Ṣùgbọ́n tó bá mọ fọ́múlà tán lò, tó lò bó ṣe yẹ kó lò ó, nǹkan tí wọ́n bá rí ló rí. Tí wọ́n náà bá lò ó, nǹkan tí wọ́n náà bá rí ló rí. Àwa ń ṣiṣẹ́ lọ o. Ọ̀gá wa ń kọ́ wa láti inú ìwé. Nígbà tí wọ́n wá ní pé tọ̀, wọ́n ti kọ́ gba àwọn táwọn olóyìnbó ń pè ní parameter tá a máa lò, gbogbo ẹ̀ àti yọ gbogbo ẹ̀ lẹ̀, fọ́múlà náà àti yọ gbogbo ẹ̀ lẹ̀.
Wọ́n ti kọ́ síbẹ̀.
Àwa ṣe é, ọ̀gá pa, wọ́n gbé textbook lẹ̀, àfi fọ́múlà ṣe, gbogbo wa la jọ ṣe kinní ọ̀hún nínú kíláàsì o. Nígbà tá a sì parí ìlànà, a get answer tọ̀. Ká wá kú ká compare answer tí a get sí eléyìí tó wà Nínú ìwé ló bá yàtọ̀ síra.
nínú ìwé.
Ah, níbo wá ní wàhálà ti wáyé? Àtúntún wò lórí bọ́ọ̀dù pẹ̀lú gbogbo wa náà ni, àtọ̀gá tó ń kọ́ wa náà, gbogbo alájọ tún wò láti àtúnṣe àgbéyẹ̀wò rẹ̀.
Láti bẹ̀rẹ̀. Àti ṣe àgbéyẹ̀wò rẹ̀.
Ní tá a pàpà get náà la get.
Ìró ò bá bùbá tán.
Kò bá bùbá tán. Nígbà tí ọ̀gá ò ní, tí ọ̀gá wo sọ̀rọ̀, ó ní à bó ṣe ṣe nínú textbook náà rèé, báwo ló ṣe wá yàtọ̀? Ṣé rí mi mọ́ mo kàn ṣe dìde, ọ̀gá ń kọ́ wa lọ́wọ́, mo sì jáde bẹ́ẹ̀ wípé wàhálà ti dé. Àtìgbà yẹn òní ò sì jẹ́ kí n tó bá ń sọ ibi tó bá ti ń dárúkọ further math, mi ì fẹ́ gbọ́. Bákan náà sì ni mo tún lọ́gàá kan tó yẹ pé tí mo bá ń dárúkọ àwọn ọ̀gá tó kọ́ wa ní physics, mo máa ń ṣàdúrà fọ́gá yẹn. Ṣe pé ó ti di oríṣi méjì bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, ó ti yàtọ̀ síra.
Nítorí ọ̀gá tó ń kọ́ wa ní physics yẹn, mo fẹ́ lè ní mi ò tí ì rú ọ̀gá bẹ́ẹ̀ rí.
Olùkọ́ bẹ́ẹ̀ rí.
Ó kọ́ wa ní physics tó jẹ́ wípé kò sí inú wa gan mọ́ ń dùn tá bá ti wo timetable wa, tá a rí pé ah, ní physics báyìí,
Iṣẹ́ ẹ̀ lẹ́ní.
Ló kàn lónìí.
àmọ́ tètè ń lọ síbẹ̀ ni, nítorí yóò kọ́ wa, kò ní gbé nǹkan kan dání o, kò ní múwèé, kò ní ṣe nǹkan kan, yóò kọ́ wa ní WAEC standard. Yóò wá ní ká lọ wò ó nu báyìí báyìí báyìí, tí answer bá ti yàtọ̀, ká padà wá. Ẹni tó yẹ pé a lè jòkó sí kíláàsì, á kọ ìwé tí ó tó péjì 14 tí ó sì ní múwèé dání. Ṣe rí wípé Ó ti doríṣi méjì.
Ìyàtọ̀ wà.
Ìyàtọ̀ wà.
Olóyè kí ní àwọn tó ń kọ́ àwọn ọmọ gan fún ara wọn, wọ́n nílò láti ṣe àgbéyẹ̀wò wọn. Gbogbo àwọn nǹkan tí wọ́n nílò láti fi kọ́ ẹ̀kọ́, wọ́n nílò láti ṣe àgbéyẹ̀wò rẹ̀, nítorí n tí ẹ bá ní tẹ bá kọ́ ọmọ, òun náà ni ó sink sínú brain ọmọ. Púpọ̀ náà àwọn ọ̀dọ́ táwọn tí gẹ́gẹ́ bí mo ṣe sọ, à láǹfààní àti tún mọ tún ìwé kà tá bá délé. Àwọn tí ò bá ṣe pé bóyá exam wà àbí test wà àbí ìgbà ọ̀lẹ́sẹ̀ rẹ̀, àwọn ọmọ míì gan ò tún ní kà á gan sef.
Àwọn ọmọ
Àmọ́ tán bá ti kọ́ láti inú ilé ẹ̀kọ́, òun náà ni wọ́n dì mú. Ibi tí ìjọba ti ní láti ṣe àgbéyẹ̀wò ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun àlejò wa. Ẹ ṣeun púpọ̀ torí àkókò tó ti ń kó wa ní papọ̀ mọ́ rẹ̀ jẹ́ ń sáré béèrè ìbéèrè yìí. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí báyìí, a ti rí wípé àwọn ilé ẹ̀kọ́ girama, àwọn secondary schools tí ó wà ní agbègbè wa, ní kété táwọn akẹ́kọ̀ọ́ wọn bá ti ń gbẹ́nu lé ìparí ẹ̀kọ́ wọn, bóyá wọ́n ti gbẹ́nu lé SS3, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwé wọ̀nyí la wá dáwọ́ sílẹ̀ pé àwọn ọmọ wọ̀nyí o, wọ́n ti múra ìdánwò. Eléyìí tó yẹ kán wá fi gbárùkù tì wọ́n, kán máa fi fún wọn ní iṣẹ́ àkànṣe iṣẹ́, àwọn iṣẹ́ tán máa tún ṣe lẹ́yìn ìgbà tán bá tún jáde ní ilé ìwé, tán máa tún fún wọn ní ilé ìwé, tán máa tún fún wọn ní extra lesson. A máa rí pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n kò máa rìn káàkiri. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ní àwọn tí ń múra, wọ́n múra graduation, àwọn ti fẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta gan, mo tún rí pé wọ́n tún sign out.
Báwo làwọn ọmọ tí ó ti lọ sí ilé ẹ̀kọ́ gíga, bóun ni wọ́n ṣe?
Òun ló jẹ́ kí n ní ìlànà ẹ̀kọ́ ó ti di ṣé rí tí àwọn ọmọ bá ti múra fún ètò ìdánwò WAEC báyìí, àwọn iléèwé mi wà tó yẹ pé ká forúkọ mọ̀ láyé káwọn fún ara wọn ni wọ́n kó àwọn ọmọ wọn lọ sí ibòmíì tí wọ́n ti tí wọ́n ti lọ ṣèdánwò Tí èsì tí ó dá ó jáde.
Tí wọ́n ti lọ ṣèdánwò bòńkẹ́lẹ́.
So àṣẹrẹ púpọ̀ náà, àwọn olùkọ́ yìí ò wọ́n ṣetán láti ṣe tó tọ́ àti nǹkan tó yẹ. Tí ọmọ bá fẹ́ kọ ìdánwò, bóyá junior WAEC ni o àbí senior WAEC ni o, àsìkò yẹn gangan ni ọmọ nílò láti ka ìwé dáadáa, ní practical ni o, ní theory ni o, Nítorí WAEC ò ń ṣe ìdánwò tí orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣe.
Ìmọ̀ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni.
Wọn sì ní wò pé bóyá lànà tí àwọn ọ̀gá yẹn fi ń kọ́ yín lórílẹ̀-èdè Nàìjíríà rèé, fún díẹ̀ yìí bàbá ṣe set question yín, ìlànà tí wọ́n fi ń kọ́ yín lórílẹ̀-èdè Nàìjíríà náà ni. Rárá, bẹ́ẹ̀ kọ́. Orílẹ̀-èdè West Africa náà pé àwọn ìpínlẹ̀, àwọn orílẹ̀-èdè tó wà láàárín ìwọ̀ oòrùn orílẹ̀ ilẹ̀ adúláwọ̀, Gambia, Cameroon, Ghana, gbogbo wọn, ìlànà táwọn náà fi ń kọ́ àwọn ọmọ wọn ọ̀tọ̀ ni.
Ghana.
Wọ́n wàá gba gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà ó mú question wá, àwọn ọbẹ̀rẹ̀ náà mú question wá, wọ́n jọ gbogbo ẹ̀ pọ̀ ni.
Wọ́n jọ síra.
Òun ni wọ́n fi ṣe. Tí ẹ̀yin ò bá wá kọ́ àwọn ọmọ bó ṣe yẹ kẹ́ ẹ kọ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà, báwo lẹ ṣe expect kí èsì ìdánwò kí ó jáde? Àti rí àwọn tó jẹ́ pé nígbà tí wọ́n bá ní ó dá o, bóyá lè ní o, practical chemistry lẹ ní o, tí wọ́n á gbé pipette kalẹ̀, tí wọ́n gbé Bunsen burner kalẹ̀, tí wọ́n gbé gbogbo ẹ̀ kalẹ̀, tí wọ́n ní ó dá, ó yẹ wá da chemical yìí mọ́ra wọn àbí ẹ balance equation yìí, tí wọ́n tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ balance equation, bó o lẹ ṣe fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ lọ kọ́?
Nínú ìdánwò.
Tó bá di theory náà, bó o lẹ ṣe mọ nǹkan tẹ́ fẹ́ lọ kọ́? Torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn ọ̀dọ́ wòyí á ní àǹfààní àti ní pé a kúrò ní kíláàsì, àwa ń ka níta bá ti kọ́ nínú yàrá kàwé yẹn, ó tún dọjọ́ kejì tá a bá dé kíláàsì.
Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀gá mi àti àwọn ni mo tún gbà lálejò lónìí. Ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé.
Ẹ ṣeun ẹ̀yin ará ilé, a lérò pé ẹ ti gbádùn ètò lónìí. Orúkọ mi ò yí padà, Olúṣọlá Adéníran.
Ẹ̀yin ará ilé, òun lẹ ti gbọ́ yẹn o. Agbo òṣèlú, àwọn tí wọ́n wà lágbo òṣèlú, bí wọ́n ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti mú kí ọkàn àwọn aráàlú kó tọ̀ wọ́n wá, kó tọ̀ wọ́n wá, kó sì yọ sí wọn. Òun ló ṣe pàtàkì jù, kì í ṣe torí pé oyè tí wọ́n fẹ́ jẹ lé aráàlú lórí. Bákan náà ni ètò ẹ̀kọ́ àwọn ọmọ, gẹ́gẹ́ bí òbí, a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn tó, torí pé kí ni, àwa la ní àwọn ọmọ wa o. Eléyìí tíjọba ń ṣe, àwa náà kúkú rí. A gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wa. Ẹ jẹ́ á ṣe àmójútó ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa, torí bí èèyàn bá lọ ilé ẹ̀kọ́ lọ́dún 6 tó wá dé lọ́dún kẹfà tí ò rí ṣe, gbogbo ẹ̀ ló polúkúrú mọṣú, odindi iṣẹ́ ọdún 6 nìyẹn. Ẹ dákun ẹ̀yin òbí, ẹ dákun, ẹ fọkàn sí i, ẹ má fi jẹ́ ká fi àwọn ọmọ wọ̀nyí sílẹ̀. Bó bá jẹ́ pé àti ra aṣọ olówó ńlá la ó gbé patì lọ́tẹ̀ yìí, ẹ jẹ́ á mójútó ẹ̀kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ á mú wọn lọ ilé ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ wọn o. Ẹlẹ́rù wọn náà ló ń kọfẹ̀ tó. A rí jù báyìí lọ, Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí tún nípa àtìpín nínú ètò tòwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ dára, ẹ̀kọ́ ṣe pàtàkì. Ọmọ tí a ò bá kọ́, agbélé ta kọ́tà ni. Ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ tó dángájíá fún àwọn ọmọ wa. Lórí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run ọba kúkú bá wa dá sí i. Àmọ́ ìwọ̀nba tá a bá lè ṣe gẹ́gẹ́ bí ará ìlú, ẹ jẹ́ káwa náà ṣe lótìtọ́ àti lódodo. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Orúkọ mi ò yípadà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun tẹ́ ẹ ti bá wa darapọ̀ fún ètò yìí fún tòní. Ní báyìí, ìpéǹpéjú ńlá láfíláó, a ò rí jù báyìí lọ. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di ìgbà mìíràn tí a ó tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojú rere, ìfẹ́, ìpèsè àti ìpamọ́ rẹ̀ o kò ní ká kúrò lórí wa. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọn mi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.